Adébóyè ó ní pásítọ̀ ju olórí ẹbí yín lọ. Òun kẹ̀dẹ̀ gẹ́gẹ́ bíi G.O general, ó ju gbogbo ajé lọ pé kán bẹ́ẹ̀ náà òun gbogbo ọ̀nà mọ̀ tó ń ṣe ó lè ní gbogbo wọn fẹ́ ṣe. Yìí tó fẹ́ ṣe ni pé kán dà wá, kán dalẹ̀ wa rú. Àjàsẹ́sìn rí ilẹ̀ Yorùbá àjàsẹ́ ìgbà tó bí àwa sí Èkó bẹ́ẹ̀ kò ṣe ṣe pé wọ́n ṣe ọ̀làjú yẹn. Tó bá náà ń ṣe Christmas, kò sẹ́ni tó ń so oúnjẹ ńlẹ̀ o, a máa kiri yóò ní. Tó bá náà ń ṣe ọdún iléyà, ojú àná yìí máa pẹran. Tó bá láti yídì, ojú àná yìí máa sún. Mọ́ ṣe ń sún là ń ya jẹ́ nǹkan bẹ́ẹ̀. Wọ́n wá darin wa rú ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí jà fún kínní ẹ jáde nínú Ìbàdàn wa yìí.
Ẹ ṣe.
Wọ́n á ní ẹ má bínú, ẹ jẹ́ n sáré sọ 2 minutes. Wọ́n á ní yẹn ẹlẹ́hàá, ó yẹ kẹ́lẹ́hàá jókòó lé ní ẹlẹ́hàá ń kiri ọjà, ẹlẹ́hàá ń fún express, ẹlẹ́hàá ń fún express. Ọmọ secondary school ti ń ṣe ẹ̀há àdẹ̀ǹgbà aláti kojú ara wa láìpẹ́.
Ok, ẹ ṣe gan, Ọ̀mọ̀wé Festus Adédayọ̀. Ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ yìí lórí àwọn àṣìṣe tá a ti ṣe, ṣùgbọ́n torí ẹ̀ la fi wà láyé, a wà láàyè, àtúnṣe ṣe pọ̀ rẹpẹtẹ. Kí n tó béèrè ní ìlú Ọ̀yọ́ Aláàfin tá a wà yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní aláhoro? Àwọn tá à ń pè ní aláhoro yẹn, àwọn ìdílé tó jẹ́ wípé ní ìdílé wọn yẹn náà, ìlú ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n gbà fún Aláàfin bí Akéètàn nísìn, Alákéètàn ó tó ó lè jọba, ṣùgbọ́n gbogbo wọn ti gba àwọn gbà olóyè àgbà wa ni wọ́n lọ́yọ̀ọ́ báyìí. Àrí àpárá mẹ́mbẹ́, Ìṣẹ̀kẹ̀, Ìdódẹ, Ìsokùn, Òjòǹgbòdú, Gúdùgbù, Ìsàlẹ̀ Ọ̀yọ́ táwọn ń pera wọn ní ọlọ́jà, Àgọ́ Ọ̀jà, Jàbàtà. Àwọn aláhoro mẹ́sàn-án nìyẹn. Mo wá ń ṣèwádìí lábẹ́nu pé ipò wo ni wọ́n wà lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ Aláàfin, ibi táwọn tẹ̀lé. Ìwádìí tí mo ṣe fi hàn yìí pé gbogbo wọn yìí ni wọ́n fọwọ́ sí ìyànsípò ọba tuntun, pé ìlànà tó tọ́ òun ni wọ́n fi tọ̀ ọ́. Bàbá sì ń sọ pé àwọn tó nílùú, àwọn aláhoro yìí gangan ni wọ́n ní ìlú yẹn. Kí lọ́nà àbáyọ lórí àṣà tí ń parun tàbí eléyìí tá à ń tẹ̀ lójúmọ́lẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ mọ èyí tó tọ́ yàtọ̀ sí èyí tí ò tọ́ mọ́?
Ṣe rí àwọn tí wọ́n kó wa lẹ́rú, àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n kó wa lẹ́rú, nǹkan tó ń ṣe ó yé wọn o. Wọ́n dẹ̀ wá ń sọ pé tẹ́ ẹ bá ti gba àṣà lọ́wọ́ èèyàn, tẹ́ ẹ gba èdè wọn, tẹ́ ẹ gba ẹ̀sìn wọn, ẹ ti já wọn sí hòhò. Àwọn aláwọ̀ funfun gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa o. Ẹ rí, ẹ gbọ́rọ̀ tí mo sọ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá Ṣìyànbọ́lá Ládìgbò, kéèyàn tó sọ pé èmi gangan Ọlọ́run ni mí, ó láti jẹ́ pé ó rí i pé òun ní gbogbo agbára Yorùbá lọ́wọ́. Kì í ṣe irú àwọn ọba tí àwọn bandits ń gbé. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ní ẹ̀ẹ̀kan tí mo sọ pé nǹkan ti yan nílẹ̀ Yorùbá o, nǹkan sì ti ṣe wá gan. Ó ní gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ̀sìn, ọba ń jọba, ọba ń lọ, ń lọ vigil. Ìjọ kan mo wo fídíò kan, ọba kan ní ó ní assistant ọba, assistant pastor, ọba assistant pastor.
Ọba pásítọ̀.
Assistant pastor bó? Ọba.
Ọba assistant pastor.
Ọba pásítọ̀.
Dókítà bọ̀lẹ̀ tó ti gbọ́ yìí.
Èmi mo gbọ́ ni, Redeemed ni ọba yẹn ló ti ni wọ́n ti interview ẹ̀.
Ọba Ọba pastor.
Tó ní èmi ọba assistant pastor lágbájá lágbájá. Àwọn Yorùbá náà dẹ̀ máa ń sọ pé ẹni tí ò bá lè wẹ̀ kó má torí tọ́ ti Tọ́ ara bodò.
Ara bodò.
Téèyàn bá fẹ́, bí Ọ̀mọ̀wé Ọ̀dẹ́bọ̀wálé ṣe sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ẹjọ́ ṣáká; tẹ́ bá fẹ́ jẹ́ òṣoko, ẹjọ́ òṣoko. Èwo ni ọ̀ṣáká lá òṣokolo? Tó o bá fẹ́ ṣe ẹ̀sìn wa, tó o fẹ́ ṣe àṣà wa, tó jẹ́ pé you are a modernist to the core, kí ló wá débi pàǹjọba? Wọn ò sọ pé modern ruler, wọ́n ní traditional ruler. Ó mì pé ìwọ ni gbogbo àwọn à ń sin Ṣàngó. Ẹ mọ̀ pé Aláàfin Ṣàngó ní Ṣàngó eléǹpé láláàfin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ bọ Ọya, Aláàfin wà ń bẹ̀, wọ́n fẹ́ kí wọ́n wá níwọ̀ olórí ẹlẹ́sìn mùsùlùmí. À ń gẹ́gẹ́ bá a ṣe sọ, nǹkan bẹ̀rẹ̀ sí í wọ́ wá tí ò bá kí ń ṣe pé bàbá, kí lórúkọ bàbá tó take over from Aláàfin Adéníran?
Ẹ̀wọ̀n àwọn náà, Gbádégẹṣin.
Gbádégẹṣin àti bàbá Aláàfin. Tá a bá bára wa sọ̀rọ̀ bó ṣe yẹ ká bára wa sọ̀rọ̀ lórí Aláàfin Adéníran ni nǹkan ti wọ́ wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní lọ́yọ̀ọ́. Because Aláàfin Adéníran, Aláàjì ni wọ́n ń pè wọ́n, Aláàjì Aláàfin. He went to Mecca ní 1945. Nínú ìtàn tá a kà, àwọn ìjọba gan ò fẹ́ fún wọn, ò fún lówó. Ó ní dandan, ó lò bí ọjọ́ 11 àbọ̀ ọjọ́ 12 ló lò tó fi lọ. And olórí ẹlẹ́sìn mùsùlùmí ni, kò sẹ́ni tí ń pè lálàáfin. Ó wà lára àwọn petitions tí wọ́n kọ against wọn tí wọ́n fi yọ ọmọ bàbá Adéníran.
Tí wọ́n fi yọ Jìgá. Wọ́n fi yọ dànù.
A tún gbọ́dọ̀ wá padà sí pé ọba kan wàá máa lọ sí ṣọ́ọ̀ṣì, wàá máa sọ pé ó dijọ́ mélòó tẹ́ ẹ rí Aláàfin Adéyẹmí, ẹ rí wọn ní kán lọ́ọ́ máa kan níbi tán ti ń kírun. Wọ́n mọ kírun nínú ilé o, nínú ìyẹ̀wù o, ṣùgbọ́n ká ẹ wá rí i bígbà tó jẹ́ pé ẹgbẹ́ ẹgbẹ́ ń pẹrẹ àṣà àti àṣà, because àwa náà ní ẹ̀sìn tiwa, aláṣà tiwa, a ní bá a ṣe ń ṣe. And ọba àwọn ẹrù gba wọn ní gbàmígbàmí ò yẹ Àgbà.
àgbà.
Kò yẹ kí gbogbo Kò yẹ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá báyìí, àwọn bàbá wa, àwọn ọba wa ló yẹ ká lọ bá.
Akúnlé bọ̀ yọdẹ.
Ó yẹ bá a gbẹ́bọ, ṣé ká ẹbọ ni ká rú ni àbí ká ṣètùtù? Àwọn eléyìí gan wọn ò mètùtù nígbà tó jẹ́ pọ̀ bá mú gbó.
Ọba credit card.
Ọba mú gbó, ọba àwọn ọba tá a ní ara nǹkan tí mo sọ pé nǹkan ti ṣe wá ní Yorùbá land, àwọn ọba tá a ní nísìn, tẹ́ ẹ bá fẹ́ ṣe ìkómọ, ẹ kàn pé ọba wọn fún ẹ san appearance fee.
Ọba yọjú.
Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ pé mo parọ́.
Appearance fee fọ́ba.
Ẹ san owó wọn, pa lápè yín pé iye báyìí lẹ́sàn fún Kábíyèsí o, ẹ rè epo sí Mọ́tò kábíyèsí fún kábíyèsí láti wá sí ìkómọ ọmọ yín.
kábíyèsí o. mọ́tò.
Àbí dé Davido fẹ́ ṣe ìkómọ, ó fẹ́ ṣe naming ceremony, ọba lọ́bẹ̀, yóò mu tí, yóò mu whisky. Mo pe Mo pe ẹnìkan pè mí, professor kan ni tó gbajúgbajà, mi ò fẹ́ dárúkọ wọn, tó ń gbé òkè òkun.
Davido ń ṣe concert.
Wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n nígbà táwọn ń ṣe nǹkan, lọ́ba kan wá, wọn ló mọtí yó. Wọ́n láwọn láti pe àwọn káwọn èèyàn kan máa wọn run ní ring round him, káwọn èèyàn máa rí wọn ló mọtí yó tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ṣọ́ọ̀bà nìyẹn.
Ilẹ̀ wẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé Ọ̀dẹ́bọ̀wálé ṣe sọ, kí ló wà lára yín tẹ́ ẹ fi tá a fi ń pè yín lọ́ba, tí èmi tí mo jù ẹ lọ, tí màá rí ẹ, tí màá dọ̀bálẹ̀, tí màá máa wárìrì níwájú ẹ? Torí pé o jẹ́ custodian àṣà ni, torí pé o jẹ́ igbákejì òrìṣà ni. Tí gbogbo àwọn yẹn bá ti lọ, káwa bọ́ra wa lọ́wọ́ ni nàkọ́ ni àwẹ̀ báwo ni.
Tí ìbá ti ṣe yẹn ń bẹ̀ mọ́.
Tí o bá sí yẹn ń bẹ̀ mọ́, then àti di colleagues now.
Àjẹpọ̀ àti di colleague.
So aláti padà sẹ́sẹ̀ àárọ̀.
Ẹ ṣe àárọ̀, ẹ ṣe gan, ẹkú atótónu. Àpérò àwọn ọ̀mọ̀wé òun làbá tiẹ̀ pé tàárọ̀ yìí bá a ṣe ń bá ètò bọ̀, ó ní ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun ti darapọ̀ mọ́ wa lórí ètò bó ṣe ń lọ láàárọ̀ yìí ní ìkànnì Lágelú FM, òkè tó ga jù. Ẹ jẹ́ ń dá tọ́mì díẹ̀ ká fi gbé ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun wọlé. Ìjíròrò sì ń tẹ̀ wájú o lórí ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ ṣeun tẹ̀ ń bọ̀ wá. Mo mọ̀ pé ọ̀mọ̀wé Doyin Ọ̀dẹ́bọ̀wálé láwọn ọ̀rọ̀ tó pọ̀ tí wọ́n fẹ́ sọ. Bàbá fún ànìkan wákàtí 2, a jẹ́ pé yóò tó. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wẹ̀yìn ara lé.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. Ọmọ Nàìjíríà.
Bó ṣe ń lọ pẹ̀lú Tèmítáyọ̀ Oyèládùn ló ń lọ lọ́wọ́. Lágẹ̀lú FM.
Aha!
Gbogbo ọmọlẹ́yìn Kristi, ó tún ti yá o láti bá wa rìnrìn àjò ẹ̀mí tọdún 2025 ká lè pé níye gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́ níwájú Olúwa Ọlọ́run. Ní báyìí nílé iṣẹ́ You Fit Fly, àǹfààní tó ti ṣí sílẹ̀ fún wa láti rìnrìn àjò ẹ̀mí lọ sáwọn àyè mánigbàgbé tá a dárúkọ nínú Bíbélì lórílẹ̀‐èdè Jordan, Israel, Rome àti Greece. Ṣe mọ̀ pé gbogbo àwọn àyè wọ̀nyí níṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ tí Olúwa Ọlọ́run ti dára fi àṣẹ lélẹ̀ pẹ̀lú ojú òpó fọmọnìyàn láti tọ̀? Ẹ̀yin ni kẹ́ ẹ sọ oṣù tó bá wù yín láti bá wa lọ láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dópin 2025. Kẹ́ ẹ yọjú sí wa ní You Fit Fly kájọ sọ, torí pé oṣooṣù là ń tẹkọ̀ létí ṣe ìrìn àjò ẹ̀mí lọ sáwọn orílẹ̀-èdè wọ̀nyí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè àti àwọn ẹni àmì òróró rẹ̀. Ìwọ náà má jẹ́ kí wọ́n ròyìn fún ọ. Kàn sí You Fit Fly lónìí ní Success House, Block 8, Plot 7, 7 Up Road, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09011111190. Website youfitfly.com. Ìrìn àjò ẹ̀mí ní You Fit Fly, àmójúlẹ́jà ẹ̀dọ́ba dọ́ba dọ́ba.
Bí Nàìjíríà ṣe rẹwà tó dáa tó, tọ́ba wà náà lẹ́ẹ̀bà kò bọ́ sí rárá.
Kò sẹ́ni tí ò mọ̀ pé ọmọ aṣẹ́gita ní náání èpògì. Ìdí rèé tí iléeṣẹ́ Lágelú FM fi wá ṣàgbékalẹ̀ ètò pàtàkì tí yóò máa túṣu désàlẹ̀ ìkòkò nípa ìṣèlú nílẹ̀ wa. Òkodoro Ọ̀rọ̀ ni kò ṣeé mọ́ gbọ́ ètò fún gbogbo ẹ̀dá tó ń pòǹgbẹ láti mọ ibi tí nǹkan dé dúró láwùjọ ilẹ̀ yìí. Ní gbogbo aago 9 sí 10 òwúrọ̀ ọjọ́bọ̀ Thursday lẹ́ẹ̀ máa pàdé olólùfẹ́ yín Ṣẹ́gun Salam lórí ètò Òkodoro níkànnì Lágelú FM fún tọ̀sẹ̀ yìí. Kò ṣeé má gbọ́ ètò ni.
Iléeṣẹ́ búrẹ́dì Better Life ti gbára mẹ́rìírí dé fún gbogbo alágbàtà búrẹ́dì o.
Ire ni mo mú wá o.
Láti jàǹfààní ìmọ̀ni gbàgbé tí ò ṣẹlẹ̀ rí níran búrẹ́dì. Odidi 1,000 alágbàtà búrẹ́dì, 1,000 bread sellers ní iléeṣẹ́ búrẹ́dì Better Life ṣe tá àti fúnilẹ̀ lọ́fẹ̀ẹ́. Tí Better Life Bakery ti forí ẹ̀sọ́ àwọn alágbàtà búrẹ́dì tó bá perégedé tá a pè ní Better Life Free Land Estate. Better Life Free Land Estate. Àwa ò lẹ́stéètì sínú igbó kìjikìji o. Àǹfààní yìí wà fún gbogbo àwọn alágbàtà búrẹ́dì tó lágbára àti gba búrẹ́dì ₦10,000 lójúmọ́ ní cash and carry. Gbé fún mi wá gbowó lọ́la ní bètò jẹ́. Alágbàtà búrẹ́dì 150 ní ó máa gba ìdáwó ilẹ̀ wọn lóṣù mẹ́tamẹ́ta. Bẹ̀rẹ̀ láti oṣù kẹrin ọdún yìí tí ó fi kárí 1,000 tá a ṣètò lẹ̀ fún ní Better Life Free Land Estate. Ọ̀fẹ́ làwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa ilé kíkọ́ bá yín mójútó foundation yín. February oṣù kejì lètò yìí ó bẹ̀rẹ̀. Ẹ ó mọ ráwọn alámòjútó wa lórí ètò ìbánirajà fúnni nílẹ̀ ládùúgbò yín. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìlànà ń tẹ̀lé. Àdúgbò tẹ́ ẹ bá ti wá ráwọn èèyàn wa. Nọ́mbà yìí ni ẹ pè: 08037441780, 09025427551. Gbogbo ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé láti òkè ló ti wá lọ́dọ̀ Ọlọ́run.
I be king, I'm the best my generation ever seen.
Being a broadcaster can be fun and glamorous. Being a broadcaster keeps you, the broadcaster, informed.
Being a broadcaster can be tasking, but quite rewarding.
But there's so much to broadcasting that even some broadcasters do not know.
Dreaming of a career in the dynamic world of broadcasting? Build a rock solid foundation with us at Splash FM Media Academy. Dive deep into core areas like advertising, basic production, digital media, journalism, presentation, and elocution, program management.